Bí mo ṣe wà lórí Facebook yìí, there was a time táwọn èèyàn tí mo máa ń fáwọn èèyàn lówó dáadáa, tówó dẹ̀ wà lọ́wọ́, owó kì í ṣe pé ó pọ̀ lọ́wọ́ mi náà, but ilé mi tí mò ń gbé gan, bóyá ilé mi tó bá yẹ pé mò ń gbélé bíi 800 nsìn àbí 1,000, ok, tí mo ń ṣiṣẹ́ bíi 2,000 plus, èmi mi tí n bá jáde wá, tí n bá gba owó every week, mi ò mind láti fi lára owó yẹn tọrẹ. That's me. But nígbà tí ò bá tí tówó lé, mi ò lè fi tọrẹ. That's what happened that time. Ó ti yé yín? So tí n bá dẹ̀ tajà eléyìí, tí n bá make $100 níbì kan, tí mo make $30 níbì kan, mi ò mind láti ṣẹ́ lára ẹ̀. Ó ti yé mi ẹ̀hẹ̀n. Mi ò pé anybody wá kí n sọ pé ẹ̀jẹ̀ torí Ọlọ́run, ẹ má bá mi báwọn èèyàn jà. Many people ló pè mí nígbà yẹn tó le. Tí mo bá dún chat tí mo ṣe lórí Facebook, gbogbo àwọn èèyàn tó wà lórí Facebook, èmi Bọ́lá mo sọ nísìnyí, wọ́n ní Lizzy ló ń sọ àwọn èèyàn di blogger. Èmi mo àwọn blogger tó hold bí 4 years ago, èmi mo sọ majority di bloggers. Mo mọ àwọn èèyàn tí mo sọ di blogger tó ń dún lẹ́nu. Irú Dára Show, èmi mo sọ di blogger tó rọrọ̀ mi ló fi bẹ̀rẹ̀. Ọmọ tó wà ní Libya yẹn, kí lorúkọ ẹ̀? Kí lorúkọ àmì tó wà, ṣé Libya ló wà? Tennis show, èmi ló fi bẹ̀rẹ̀ báyìí. Ó bú ségesège. Wọ́n wà lọ́ndẹ̀ èèyàn tó ń wà ńgbà yẹn bọ̀ tó ń wá di blogger. Gbogbo wọn tó wà lórí Facebook yẹn, kò sí èyí tí ò ṣe chat fún mi, but majority of them ti lọ. Ó tiẹ̀ ní kan tó máa ń pè ní ṣé ápè, kí ni orúkọ tó ṣe chat fún Lizzy tó ń bẹ̀yìn? Tẹ́nibọ̀dì bá kí mi lórí Facebook báyìí, ó máa gbá mẹ́ni yẹn ni, á pè ẹni yẹn direct ni. Kò gbúdọ̀ pè mí lórúkọ, kò gbúdọ̀ pè mí láǹtí o, kò gbúdọ̀ pè mí respect o. Mi ò ẹni tó ń jẹ́ Rufus yẹn, mi ò tí ì mọ̀ rí, mi ò rí ojú ẹ̀ báyìí. Ó dẹ̀ máa pè àwọn èèyàn míì, máa pè mí pé ó ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni, mi ì mọ ẹni tó bẹ̀ ṣiṣẹ́. Ó ti yé mi, ì mọ ẹlòmíì rí tó kàn dìde sí mi. Wọ́n á pè sábẹ́ chat ẹ. Ìwà téèyàn bá ti wù láyé ló ń jẹ́ ń sìn. Ìwà tí Auto Bola wù ní ìwà wo mo wù? Ẹ nǹkan téèyàn bá ṣáà ti ń ṣe dáadáa, ẹ tó bá ti ṣe burúkú, ọjọ́ kan ọjọ́ kan náà ló máa bá. Kò síwà burúkú kan tí mo wù fún wọn. Wọ́n kàn ní kí wọ́n sọ ni. Àwọn èèyàn burúkú á máa pẹ̀lú èèyàn burúkú. But a ti ẹ̀ gbọ́ pé títí a bá àbá rí bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, èmi ò parọ́ mọ́ èèyàn. Irú kéèyàn má tọrọ owó lọ́wọ́ mi sì, kí wọ́n sọ pé ó tọrọ owó lọ́wọ́ mi. Nínú Lizzy, Lizzy purọ́ mọ́ mi gan, ó lè mi tọrọ owó lọ́wọ́ mi, tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹni tí mo ti ẹ̀sìn ní kó yá mi lówó, tí mo béèrè owó lọ́wọ́ ẹ̀rí tó kàsì ní Adéyínká, kò dẹ̀ fún mi. Ó tán. Mi ìrẹ̀ tó torí ẹ̀ bínú. Ó ti yé. Kò dẹ̀ ń ṣe owó gidi náà, owó ilé náà níbi kékeré ọ̀rọ̀ sọ ọ́ tán yóò dẹ̀ fún mi. Ó ti yé. Mi ìdẹ̀ bínú sí ó nìkan. Kò dẹ̀ ṣe nǹkan tó pẹ́, kò ṣe gbogbo àti Lizzy ń sọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tí mo sọ yíyẹ yìí ni kò tí ì pẹ́. Wọ́n ní wọ́n fẹ́ yá 100,000 lọ́wọ́ ẹnìkan, ní ìyàwó lọ́wọ́ èèyàn tó gbogbo àwọn tó ń play game. Torí ẹ̀ làwọn èèyàn máa sọ pé má ṣe pé, má ṣe pé. Èèyàn náà dẹ̀ máa ń bẹ̀rù èpè gan. Táyé bá ń yẹ ẹ́, báwọn èèyàn wà lẹ́yìn ẹ̀, ṣe báwo wọ ló ń ṣe chat yẹn ọdún onígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, tó bá ń dán gan, tó ń dùn, tó ń dán, kí ni wọ́n ṣe fún ẹ? Èrò máa pọ̀ bìtìbìtì lórí platform yẹn ni, torí pé ó wà nílẹ̀ náà, wọ́n lè tọrọ owó lọ́wọ́ ẹ. Ìgbà tó bá tún padà wáyẹn, tó bá ń ṣe chat tó pé mo fẹ́ máa sọ salary fún wọn, mélòó ló lè san? Nàìjíríà tó bí wọn gan, tó ní wọn gan, gọ́ọ̀mẹ̀ntì wọn gan kò san salary, mélòó ni wọ́n lè san? Because you want to right shoulder máa ní lọ bá fà á. Ṣé tó bá ti, anyway, bó ṣe sọ pé o fẹ́ dákẹ́ at this junction, ó lè dákẹ́ kó bá lè settle gbogbo àwọn ní tí wàhálà tó ló níjà ò dáa. Ní kò fún yín, Ọlọ́run dẹ̀jẹ̀ rẹ̀ náà yín.
Wọ́n pa ẹ́ lẹ́rìn. Okay, she come to your DM. Oh. Èmi, àwọn wọn kọ́tà, àwọn èèyàn tó dìde fún Lizzy, wọn tí àwọn tó dìde fún èmi, gbogbo wọn kọ́ ló dìde fún Lizzy náà bá Lizzy jà. Gbogbo àwọn tó dìde tó ń bá èmi tó ń dáàbò mi lórí Facebook, wọn ò pọ̀ tó, wọ́n pọ̀ ju àwọn tó bá Lizzy jà. Wọ́n pọ̀ ju àwọn tó bá Lizzy jà. Ah, hey. Hey, hey. But we thank God. Okay. Ó ní wọ́n gba ṣọ́ọ̀bù lọ́wọ́ òun pé wọ́n fi ọlọ́pàá. Tó bá ní ṣọ́ọ̀bù tí ṣọ́ọ̀bù ẹ bá dẹ̀ wà òkè, tó bá ti gba ṣọ́ọ̀bù míì, tó bá ti jẹ́ lórí òtítọ́ ni, lọ síbẹ̀ máa tajà ẹ̀ dẹ̀ máa jó ń bẹ̀. Tó ọlọ́pàá bá wá sí sọ̀rọ̀ àǹdí yẹn, ṣé ọlọ́pàá ń pààyàn ni? Àbí wọ́n sọ pé wọ́n á ní kó wá sí station, wàá kọ̀ nǹkan kan tó bá dẹ̀ tí ò bá dẹ̀ ti wàá wá, àbí kí ló ń sá fún fọlọ́pàá? Tó bá wà nínú Nàìjíríà náà, tó bá tí ì ṣe nǹkan, tọ́lọ́pàá bá ṣe ń wá ẹ̀, tó bá ṣẹ́tù pẹ̀lú ọlọ́pàá, tó ní mo gbọ́ pé nínú iṣẹ́ àti pé ọlọ́pàá, àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n fail ẹ̀, wọ́n dẹ̀ tún sọ pé wọ́n ń support ẹ̀. You have some part of ọlọ́pàá that will be supporting you. You have some that will not support you. And again, apart from gbogbo nǹkan tá a sọ yẹn, a ti rí many things náà tó ṣe, and gbogbo ẹ̀ náà kẹ̀dẹ̀dẹ̀, we have seen it. Ṣé ìgbà tó lọ síbi ilẹ̀ tí àwọn ọlọ́pàá àwọn tó, when God said to you at time to stop, you just stop. Maybe he doesn't want you to fall into the gimmick of people talking to you, deceiving you, actually telling you, behaving like a friend, but actually like enemy. Àwọn èèyàn máa pè lórí nígbà yẹn, àwọn tí wọ́n bá mi nínú owó ni o, tí mo dẹ̀ ṣe dáadáa fún mi, ò jẹ́ wọ́n lówó, wọ́n jí mi lówó ni o. Wọ́n dẹ̀ tún máa sọ fún ẹ pé nǹkan báyìí làwọn fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. You just need to wait. Anyway, Lizzy Anjorin, oní ìyá, gbogbo àwọn èèyàn tó fail ẹ, you don't fail yourself, because you too, you fail yourself. You fail yourself. So you are not the only person tí ò ní ìyá. Tó bá dẹ̀ ní ìyá. And I notice one thing about you also, you always looking, I mean, looking for somebody to be the godmother of you, of your daughter. Ẹni tí ò bá tó ìyá ọlọ́mọ ṣe, ṣé ó máa ń pa lákàrà ni? Ó máa bẹ́ẹ̀ àná ètò tó fẹ́ sọ ọmọ gan sí. You are the mother. Tí ò bá dẹ̀ ti ní ìyá ìyá mú, fine. Ṣùgbọ́n tẹ́nìkan bá ṣe dáadáa sí ẹ, tó ṣe dáadáa sí ẹ, tó study ẹ for years, tó ṣe dáadáa sí ẹ, ló máa sọ pé òkè ọmọ mi o, godmother, òun ló jẹ́ godmother fún mi. Ọmọ nǹkan fúnra rẹ̀ ló máa choose godmother. Gbà tí ìṣe pé bóyá o fẹ́ kú, tó fẹ́ award ọmọ yẹn fún ọmọ náà ẹnìkan pé òkè o, mo fẹ́ ẹni mo fẹ́ fún lọ́mọ yẹn. I don't know. Anyway, ọ̀rọ̀ tó kàn sọ yẹn náà ni ó ti yé. Ọ̀rọ̀ tó sọ yẹn, you better stop for now. Press conference, èpè oríṣiríṣi tó ti ṣẹ́, ó ṣẹ́ ìpè bàjẹ́. Àwọn èèyàn láyé àtọ̀run, ó ti yé ayé. Àwọn èèyàn ní àwọn èèyàn fàyè wọ̀nyí, ó ti rí lójú korojú káwọn máa sọ pé ó mọ̀ pé ó ti rí jà ayé ni, àwọn dẹ̀ máa fàyè wọ̀nyí. Ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ ọmọ wa ò gbé àwọn máa fa wọ́n sọ fún mi lójú korojú.
Àwọn yẹn dẹ̀ ni wọ́n jà, ó jà fún wọn, ó like wọn, àwọn tó náà máa fayé wọ̀nyàn tí mi ò dẹ̀ ṣe wọ́n lórí right mi. Anyway, ìyà tó jẹ lòmíì tó wá padà jẹ lòmíì, torí pé ìyà tó fi jẹ lòkan lójú ẹ̀, tó dẹ̀ tó ń sọ pé wọ́n ṣe jẹ́ yẹn gangan ló dáa, wọ́n ṣe ṣe fún yẹn gangan ló dáa. Wọ́n kàn fẹ́ kó feel exactly, wọ́n fẹ́ kó feel nǹkan tí mo feel. Ọ̀rọ̀ mi wà nínú spiritually, ọ̀rọ̀ mi wà nínú nǹkan tó ń jẹ́ níyà. Tèmi bá dẹ̀ ti téèyàn bá ṣẹ̀ mí, tí n bá tiẹ̀ sọ̀rọ̀ síyàn, tí n bá padà wá, tí n bá embrace ẹ̀, tí ò ṣe kó kọ lẹ́tà sí mi láti ṣe nǹkan kan fún tí mo wá ṣe, you should just accept it. Despite gbogbo whatever have happened between us, mo play, tí n bá sọ̀rọ̀, tí n bá sọ pé mi ò jà fún ẹni, mo dẹ̀ ṣiṣẹ́ àtìfẹ́ ń gbà yẹn, tí n bá padà wá embrace ẹ, tí mo rí ẹ tó ń fogun jà ẹ, wá padà embrace ẹ, you just see like opportunity. Ọjọ́ tí mo wá padà tún wá gbàdúrà fún ẹ níjọ́ yẹn, tó bá kàn stop níjọ́ náà lọ́hùn, a ò ọdún tó bá stop níjọ́ yẹn, ò ní mọ bógun náà ṣe tó. Ó dáa bó tún ṣe stop, so wàá lè mọ ìyá Ọlọ́run. Mo jáde, mo sùn, mo fẹ́ sùn jẹ́jẹ́ ni, mi ò lọ bí iṣẹ́, mo sùn. Tí màá ti lọ bí iṣẹ́, màá wà nílé mi. Mo sùn jẹ́jẹ́ ni, bí mo lè ṣe sùn báyìí ní the spirit of God jí mi pẹpẹpẹ. Ọ̀rọ̀ Lizzy ní kí ló dé? Kò tiẹ̀ yé mi. Ọ̀rọ̀ ẹlòmíì tí n bá ti fẹ́ sọ báyìí, á dẹ̀ já mi sí. Mo wá jáde, mo gbàdúrà fọmọ ẹ. Àṣé few days to tó máa lọ gbẹ́bọ àti tó máa lọ gbé àwọn babaláwo sórí ọ̀rọ̀ ọmọ tèmi àti èmi nìyẹn. Wọn ò dẹ̀ sọ pé ibi tí mo ti gbàdúrà fọmọ yẹn o, kí n lọ yí padà àbí kí n lọ gbé kúrò. Ó rí pé mi ì delete ẹ̀. Bá a bá padà wá ń sìn ká gbàdúrà sóde rí, bó bá dákẹ́, tó bá dákẹ́, kò mí pé kọ́ má ṣe nǹkan tó fẹ́ ṣe o. But èmi personally, ṣe ló máa bẹ̀ mí, wàá bẹ ẹlẹ́dàá mi. Mi ì purọ́ fún ẹ o. Tógun tó jẹ́ ò bá dákẹ́, bí gbogbo ìdààmú tó dé báyìí tí ò bá stop, kó pè mí lọ́mọ àlè, kó dẹ̀ ronú kúwàdà ni o. Kò sí nǹkan kan. Bíkọ́ kó tó wá sórí Facebook Lizzy láti tún wá ṣe oògùn láti gbé babaláwo wá, o ti ṣe secretly and you now expose yourself so much. Gbà mí tí mi bá wá sórí Facebook ń sìn láti wá gbàdúrà, ṣé wọ́n gbọ́ pé mo pe babaláwo àbí mo pe oníṣègùn, àbí wọ́n gbọ́ pé mo ṣe yàtọ̀ sí pé mo máa gbàdúrà, máa ṣépè? Mo máa ń ṣépè o, mo ń ṣe èpè yá. Tógun kan bá jà ẹ̀, táwọn èèyàn bá sọ pé máa fayé wọ̀n ẹ̀, Olúwa bá mi fọ̀run ẹ̀dá bẹ́ẹ̀. Ẹni bá lòun máa já mi sí wọ̀run, já sí wòwò. Ẹni tó sọ pé tó máa finish pẹ̀lú mi gan, mi ni màá sọ pé mi Ọlọ́run lòun mọ̀ mí rí. Ọlọ́run deny ẹ̀, Ọlọ́run disown ẹ̀, Ọlọ́run bá tiẹ̀ jẹ́. Gbogbo àdúrà, gbogbo bí wọ́n bá ti yọ mí lẹ́nu, àyíká wọn kó má tòrò. Ẹni yọ mí lẹ́nu, Olúwa má jò sinmi, Olúwa má jò gbádùn. Gbogbo ẹni wá ikú mi, Olúwa jọ̀ọ́ ṣòfò tọmọtọmọ. Ah, kì í ṣe pé lórí Facebook nìkan, bí n ṣe ń lọ lọ́nà, tí n ṣe ń jíjẹ́, tí n bá ṣiṣẹ́ ìnira, tí n bá ṣe èyí tí ò nira, tí n bá sùn, tí n bá tají, tí n bá ti sọ pé thank you Lord, Olúwa ẹ ṣé fọ́jọ́ òní fún gbogbo nǹkan tẹ́ ṣe. Nẹ́ẹ̀sì ní àdúrà gbà fúnra mi, gbà fọ́mọ mi. Mo ń sọ bẹ́ẹ̀ yẹn, ó di ẹ̀gẹ̀dẹ̀ sí mi lẹ́nu. Bọ́tọ́ bá ní pé kó wá bẹ̀bẹ̀ ń sìn, gbogbo àwọn tó ṣe wà lórí Facebook yẹn, gbogbo àwọn tó wá ń fẹ́ jẹ́ ẹ̀sìn yẹn, mi ì béèrè owó lọ́wọ́ ẹ̀, mi ì jẹ́ sílè kan ẹ̀ rí, mi ì dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀ rí. In tí mo dẹ̀ ṣe, gbogbo àwọn èèyàn tó máa ń jáde, tó máa ń ṣe, àwọn èèyàn kan máa ń wo àwọn èèyàn, wọ́n ń train àwọn èèyàn pé eléyìí mọ̀rọ̀ sọ, eléyìí mọ̀rọ̀ sọ, eléyìí mọ̀rọ̀ sọ, wọ́n kàn train àwọn èèyàn fún ni.
But tá a bá fẹ́ ràǹdí ogun pé Olúwa fẹ́ kógun yẹn parí, á lọ sí ìpìlẹ̀ ogun náà, á dẹ̀ bá sọ̀rọ̀. Èèyàn ní ìpìlẹ̀ ogun. A mọ àwọn tá a máa dárúkọ, a mọ àwọn èèyàn tá a máa pè. Tá a bá ti lè sọ báyìí, Ọlọ́run o, a tún wá fi sí eléyìí, a fẹ́ dì í o. Ẹni tó bá lòun ò ní gbọ́, tó bá lòun ò ní gbà, á tún fèdè dídì. Kò sẹ́ni tó fẹ́ ṣe. Gẹ́ẹ̀tì wà lórí Facebook yìí, mo gbàdúrà fún ọdún ẹni bọ̀. Tá a bá ti gbàdúrà fún náà, máa fẹ́ lò pé kán wá gbógun tiwa. Torí bẹ́ẹ̀, tí èèyàn má gbàdúrà fún yàn, tó bá padà gbógun tèmi, mo Olúwa, mo ní àdúrà mi bá ṣe gbàdúrà fún tó ní kó jẹ́ kádùúrà yẹn kó di jẹjẹrẹ, kó di àìsàn, kó di ègún, kó di òkùnkùn lórí ayé ẹ̀dá bẹ́ẹ̀. Níṣẹ́ kó mú ire wá, kó mú bíbá. Lọ́jọ́ náà, Àṣàkẹ́ Talk Show, wọ́n máa fọmọ bú, wọ́n ní ìyá àbíkú, ìyá àbíkú. Mo dẹ̀ gbàdúrà fún ọjọ́ tó máa wá sábẹ́ comment mi, tó wá comment. Àdúrà tí mo gbà fún lọ́jọ́ tí mo gbàdúrà nìyẹn. Torí bẹ́ẹ̀, ńgbà tó wó tó ń fẹ́ máa jẹ́ kó ta sí mi somehow, ó fẹ́ máa ṣe sódà má lè fi ọmọ bu, á lè ta sí mi, á lè bu mi, má lè fọmọ yẹn bu. Ìpè tí àdúrà tí mo gbà yẹn lè ṣe, mo kàn block ẹ, mo kàn lọ sórí kìnìún ẹ̀ tí wọ́n bá tag, má kàn yọ kúrò, because that's another game. Tó ní pé gbàdúrà fún yẹn, wọ́n á fẹ́ kí àdúrà tó gbà yẹn, wọ́n á fẹ́ kó wá dojú ìjà kọ ẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn ní lórí Facebook yìí. Wọ́n máa ní ìwọ gbogbo ẹni tó bá ti ṣoore fún wọn, máa fi ojú ẹ̀, wọ́n máa make sure pé ó dojú ìjà kọ ẹni. Kò dẹ̀ sẹ́ni tó ṣoore fẹ́mi tèmi dojú ìjà kọ. Tí èèyàn bá wá fún mi, I don't go for them. Game ni màmá tó gbé mi lọ sí kóòtù, obìnrin yẹn, ó wá play game ni. Ọdún inú mi sì lè ná lórí ọ̀rọ̀ Lizzy yẹn kan. But kọ́gbọ́n, tí èèyàn bá ń gbógun ti èèyàn kan, tó bá rómi lójú ẹ̀, má sọ pé torí pé àwọn èèyàn gbógun ti ẹ̀. Àwọn èèyàn tó ń ṣe bíi pé wọ́n dúró ti ẹ̀ yẹn, wọ́n ò lè gbà ẹ́ lẹ̀. They cannot. Táwọn èèyàn bá sọ pé, "I love you, you don't worry," ah, kí ni kan irọ́ mà ní. Àwọn tó yẹ pé wọ́n máa plan bó ṣe máa lose àwọn èèyàn gidi. Kì í ṣe owó nìkan o. Tó bá fún ẹ lówó, tó bá gba gbogbo ẹ̀ sọnù nǹkan, òun kọ́ ló ní gbogbo nǹkan tó fi fẹ́ kíní là wá. Ó ní gbogbo ẹ̀ ti tán. Ó taṣọ, wọn gbàjó lẹ́sẹ̀, wọ́n jẹ́ kó ṣe kíní kan kiri kan. Anyway, tó bá dẹ̀wù ẹ, má mẹ̀bẹ̀ o. Ẹni tó bá ti súre fún ẹ, tó ṣe dáadáa fún ẹ, tó tún gbàdúrà fún ẹ, èèyàn kì í ṣe burúkú fún. Tó bá bẹ̀ẹ̀ níṣẹ́ sìgàn, ẹni tó bẹ̀ẹ̀ níṣẹ́ sí, ó fẹ́ kó pa ẹ́ ni, ó fẹ́ kó kú ni. Owó ni mo gbé dáàrin àwọn èèyàn tó ṣèkà fún mi. I have money, I was okay, and all of them, they did evil to me, but instead of them to even to give me money, then wọ́n máa sọ pé MC fẹ́nìkan 200,000. Ṣé 200,000 nìyẹn? Ṣèbó kàn ń ṣe, wọ́n kàn ń ṣe pepper dem. Kiri kan fẹ́nìkan ní kiri kan, ẹnìkan fẹ́nìkan 20 million. Ṣèbó kàn ń ṣe pepper dem ní, just to show that, ah, they hate you. Àwọn èèyàn kàn máa rí pé wọ́n kàn ń jayé oppress ni, wọ́n kàn ń jayé oppressor ni, wọ́n kàn fẹ́ oppress ẹ, kàn dẹ̀ jẹ́ kó máa fi pé àwọn hate ẹ. Ìgbà tí wọ́n hate mi ńkọ́? Ṣọ́lọ́hún hate mi ni? Ṣọ́lọ́hún love àwọn? Ṣé ìgbà tí wọ́n hate mi ńkọ́? So àwọn tí wọ́n ní wọ́n love yẹn, kí ló dé tí wọ́n ní problem? Kò yẹ kó jáde tó bá tiẹ̀ tó bá kò yẹ kó ṣe, kò yẹ kó campaign tó anybody tó bá ti support, kò yẹ kó campaign tó bá nice sọlọ́hún, tó dẹ̀ nice sọlọ́hún, nice wọn. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. So just to oppress tó kí lórí wọ́n lè ra mọ́tò kó di lọ́la, wọ́n lè ra mọ́tò odidi tó ju tiẹ̀ lọ, kó gbé fẹ́ nìkan tó pé wọ́n kàn fẹ́ ba ayé ẹ̀ jẹ́, kó dẹ̀ wò pé ok, a kàn dislike ẹni, wọn ò dẹ̀ like ẹ gan. Ẹni tó ra mọ́tò fún wọn ò like ẹ, but at that moment is fulfilling destiny. I mean, ohun jẹ́ṣẹ́ tí wọ́n bá bẹ̀. So ìwọ náà ṣe at least, ah, ìgbà tá a gbọ́ ti Irú kíní tèmi béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn náà ni pé the gunshot, wọ́n ní oní kìí ṣe gun nínú fíìmù wa. Despite that, I want you to explain it. Any accusation, anything, torí ẹ̀ gbogbo nǹkan tí wọ́n fi tèmi sọ nípa èèyàn, ó ní mo bèrè, mo sọ ń jẹ́ tí wọ́n pé wọ́n fẹ́ fún mi ní wọ́n jẹ́ kí n ní lọ́ọ̀yà, because wọ́n ti mọ̀ pé máa fi evidence báyé wọn jẹ́ ni. Evidence wo, máa fi evidence báyé gbogbo wọn jẹ́. Because it's a thing that happened. Try to bring it out. I mean, try to defend it. You don't need to run for police. Irú yẹn àgbọ̀ èmi náà ṣe tí bá sọ sí, ó dẹ̀ sọ pé àwọn èèyàn sì mú lọ sí pò mọ̀ mí ní bẹ́ẹ̀nìkan wá bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni tó wá bẹ́ẹ̀ yẹn sọ pé mo wà ní Ìṣàrà, pé wọ́n ní àjàlẹ̀ ní Ìṣàrà. Despite ṣe pé nísìnyí mi ìbínú, but I just want them to investigate some things. So tó ń bá investigate gbogbo nǹkan tó sọ, tí òun ò bá dẹ̀ bá bẹ́ẹ̀, àbí tó ń bá bá bẹ́ẹ̀, kì í ṣèmi ló ní o, but tó ń wá mọ̀ pé òkè o, wọ́n ní wọ́n lọ rí ibì kan ní Ìṣàrà tó wọ́n lọ bá yéèyàn jẹ́ ń bẹ̀. Báwo ló ṣe mọ̀ ẹni yẹn? Báwo ló ṣe mẹ́ni yẹn? You understand me? So ìbẹ̀rẹ̀ ogun lẹ máa ń mọ̀, ẹ̀mí mọ̀ parí ẹ̀. Èmi kẹ̀dẹ̀ tí mo wá sórí Facebook mi náà ṣe fún mi lèmi sọ mi ìwà purọ́ mọ̀yàn, mi ìdẹ̀ wá sọ pé mo fẹ́ wọnú fracas. Àwọn èèyàn kàn wí pé òkè ọmọdé eléyìí ò mọ nǹkan kan, ẹjẹ́ àdí pẹ̀lú ẹ̀. Òun la ṣe dúró torí pé òtítọ́ la gbé wá. Kọ́ dẹ̀ wá sọ fún mi nǹkan tí wọ́n ní mo ṣe. Yeah, ní tó fẹ́ ṣe fún mi, tó fẹ́ rope mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ màmá yẹn, wọ́n ti tó gbé mi lọ kóòtù, wọ́n ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé kó 100,000 fún mi, pé mo lọ kó bàtà sínú ẹ̀, pé mi ì kówó fún. Wọ́n dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń gbé lórí kinní náà, gbogbo wọ́n dẹ̀ ń gbé, bọ́n dẹ̀ ṣe gbé yẹn, wọ́n dẹ̀ máa sọ pé tòótọ́ ni mí ìwà kò rí bẹ́ẹ̀. Gba tó bá lò jà mọ́ sí ibi tó sọ́dẹ̀ yẹn náà, stop it there, but try to clear whatever that is on the floor. Then wá dẹ̀ bẹ̀bẹ̀, wá clear nǹkan tó wà lórí floor. Wọ́n ní ẹnìkan àjálẹ̀ kan wà níbì kan, ó dẹ̀ ní ó wà ìwọ pé Ìṣàrà ló wà, kì í ṣe ibì kan. Ìyẹn ara ẹni, ara àwọn vital information ni o. Ó dẹ̀ sọ ní èmi Auto Bola pé òkú ọmọ náà fi ń gbé kókè lọ sí ìlú Libya, pé èmi ń kọ́, àbí ó ní mo ti lọ ìlú òyìnbó, mo fi 40 òkú ọmọ kọ́ ló ní mo fi gbé kínní, all those things. Nísìnyí o ní wọ́n petition yẹn, ó mọye ọ̀rọ̀ tó sọ yẹn. You don't know that my gbogbo tí bá sọ yìí, ó mọ̀ pé àwọn Canadian government máa ń wò ó mọ̀ ní àti tiẹ̀ tí mo ti máa ń gbé ẹ pé this is the person, wọ́n máa study platform yẹn. You don't know ni Lizzy Anjorin ìdí mi ò ṣe rí, simply because you want to fight for some people that dupe me, that steal from me, that did evil to me. Tó bá fẹ́ gun ogun yẹn kó ṣẹ́, tó máa pẹ́ mo ní kó bẹ̀ mí, wàá dẹ̀ ṣàlàyé ẹni tó sọ̀rọ̀ fún ẹ tòótọ́. Tó bá yẹ pé irọ́ ló pa, pé wọn ò sọ̀rọ̀ fún ẹ o, wàá ní wọn ò sọ̀rọ̀ fún ẹ. Tó bá dẹ̀ sọ̀rọ̀ fún ẹ tòótọ́, wàá ní wọ́n sọ̀rọ̀ fún ẹ o. But àwọn chat tó ṣe yẹn tó wà lórí Google lórí orúkọ mi, the chat you did on my name that I used dead body of baby to trafficking that I've not done before in my life. If that is not right, it come out, tell the whole world that it's not right too. Okay? Because you can be joking. Other country can be joking. You see me, Canada don't joke with me. Especially my story. I'm not saying they love me. Oh. I'm not saying they love me, oh, because all petition and all what you have wrote and what they are sending to the system is not a good thing. Oh. All what the petition and what they have wrote against me is not good thing. Oh. It's not a thing that they will say about somebody, that they will make them to give them right to.
Other country can wave it, they can be joking about it. But Canada, because you know what? I've talked, I mean, I've spoken, I mean, I've been talking about the people who are close to power in Nigeria. Yes, MC is close to power. Yeah, people in power. K1 is close to people in power and some celebrity also. You know, because of that, they have a special interest. And you have said many, many nasty things. Not you alone. You can see also what West Esabod did the other day. But when they said you participated in the fraud or something, I accuse you. And I said, they mention your name. Come out and defend yourself. If it's not like that. All right. You may be counting it like a joke. You said they destroy your name. No. Like me, I said to Nigerian government, they should ask you about that Ajale. Maybe those one you are even saying the police is asking for, they are looking for you. Part of those things may be part of things they are looking for. Because I know very well, whatever I've said in this place, there's a connection. There's a power connection over my case. Yes, they may, yeah, those police, part of what I've said, it may be part of this, wọ́n fẹ́ investigate ẹ sí lórí. You understand me? And you know, that is why when you want to do something, tó bá fẹ́ sọ̀rọ̀, nígbà tí wọ́n sọ̀rọ̀ ẹ lákọ̀ọ́kọ́, mo sọ pé wọ́n sọ báyìí o. Nígbà tó dẹ̀ máa yá, ó wá sórí Facebook, ó wá farahàn ní gbangba Lizzy. Ó mọ ní, wọ́n sọ wọ́n ní Lizzy máa ń kó tọ́ọ̀gì, ó máa ń ṣe, ó máa ń kó, ó ní terrorist team, ó máa kó wọn jọ báyìí. That's Alora. Ó mọ̀ pé mo sọ nínú ilé mi náà tí wọ́n kọ́ sọ àwọn ọmọ ní tíátà. Nígbà tó wá sórí Facebook lẹ́sẹ̀kẹsẹ̀ bí ó ṣe ní ó kó àwọn team jọ lórí Facebook. Mo ti wà lórí Facebook látọdún 4 ní ìkó team jọ. Àwọn èèyàn máa ní pé èèyàn lè dáṣe ayé. Ẹni tó bá like mi, fans mi máa follow mi. Ṣé mo gbọ́dọ̀ kó àwọn gbogbo àwọn olórí àtàwọn èèyàn pàtàkì pàtàkì tó máa ń wò mí káàkiri àgbáyé tí pé wọn ò tiẹ̀ lè sọ pé àwọn máa ń wọ Auto Bola? Ṣé mo máa kó àwọn èèyàn jọ kí wọ́n máa pè wọ́n lọ́mọ mi àbí máa pè wọ́n ní team mi ni?